Nǹkan tó Jésù Kristi mú wá gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́, ó ní láti lè fún wa ní agbára láti ṣe àwọn nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti lè mú ìfẹ́ yín kí ó farahàn nínú ayé wa. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín ó kalẹ̀ nínú ayé wa kó sì máa gbòòrò sínú ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Ní òní, à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí ó ní í ṣe pẹ̀lú Kristẹni gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, a ti bára wa sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà tí onígbàgbọ́ tó fi ń tan ìmọ́lẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìwàásù ìhìnrere Kristi. Ara nǹkan mìíràn tá a tún bára wa sọ nípa títan ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, òun ni kéèyàn máa rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ òun ni wípé ọ̀rọ̀ Ọlọ́run gangan ni ìmọ́lẹ̀. Ẹ̀ pé Dáfídì sọ, ó ní pé ọ̀rọ̀ rẹ ó ní fìtílà sí ipa ọ̀nà mi. Ìyẹn ni wípé láti rìn nínú ìmọ́lẹ̀, ó túmọ̀ sí kíni o? Ó túmọ̀ sí láti rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. A ó sì rí i pé ọ̀rọ̀ tí a ò bá mọ̀, a ò lè rìn nínú ẹ̀. Ìyẹn ni wípé láti ṣàṣàrò nínú ọ̀rọ̀ náà àti láti mú lọ sínú ìṣe, nǹkan tó túmọ̀ sí nìyẹn wípé èèyàn ń rìn nínú ìmọ́lẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ báyìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, oríṣi ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lè máa rò wípé bóyá à ń fi àjàgà lé àwọn èèyàn lọ́rùn ni. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé a ò fi àjàgà sí ẹnikẹ́ni lọ́rùn, nítorí pé nǹkan tí Jésù Kristi mú wá sáyé kò ń ṣe àjàgà tó wíwo. Jésù Kristi sọ, ó ní wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì jẹ́ ìwọ lé lórí. Ó ní pé èmi yóò fún yín ní ìsinmi. Ó ní pé nítorí pé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Nítorí náà, kí ni díẹ̀ tí Jésù Kristi sọ pé àjàgà òun rọrùn, ẹrù òun fúyẹ́? Kò ń ṣe wípé nítorí pé àwọn nǹkan tí Jésù Kristi gbà wá níyànjú ká ṣe wípé bóyá àwọn nǹkan tó jẹ́ wípé wọn ò le tó èyí tó wà ní abẹ́ òfin Mósè ló fi sọ pé àjàgà òun rọrùn nígbà tó ń bá wọn Júù sọ̀rọ̀ nígbà yẹn. So kì í ṣe ìdí ẹ̀ tí Jésù Kristi sọ bẹ́ẹ̀ ni. Ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀ òun ni wípé torí pé yóò fún wa ní okun láti ṣe nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ. Ṣé ẹ mọ̀ wípé lábẹ́ òfin Mósè, nǹkan tó yàtọ̀ lábẹ́ òfin Mósè ni wípé nǹkan tí wọ́n ó ṣe, nǹkan tí Mósè fẹ́ kí wọ́n ó ṣe gẹ́gẹ́ bó ṣe gba ìlànà lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tó fẹ́ kí wọ́n ó ṣe, ó sọ fún wọn. Ṣùgbọ́n agbára láti ṣe àwọn nǹkan yẹn, láti mú àwọn nǹkan yẹn lọ sínú ìṣe, ọ̀rọ̀ yẹn ò fún wọn lágbára yẹn. Wọn ò ní agbára láti ṣe. Nítorí náà ó jẹ́ nǹkan tí ó nira, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó le fún wọn láti ṣe, ó dàbí àjàgà. Tá bá tiẹ̀ wo inú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 15, ara nǹkan tí àwọn àpọ́sítélì sọ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa òfin Mósè àti ìlànà àwọn Júù nìyẹn. Wọ́n ní wípé kò yẹ kí àwọn fi àjàgà sí ẹnikẹ́ni lọ́rùn tó jẹ́ wípé àjàgà tó jẹ́ pé ó wúwo fún àwọn bàbá wọn àti àwọn gangan fúnra wọn táwọn ò lágbára láti rù. Ìyẹn ni wípé wọn ò lágbára láti ṣe nǹkan tó wà nínú òfin. Ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi mú wá nínú oore ọ̀fẹ́ Kristi, oore ọ̀fẹ́ Kristi ò túmọ̀ sí wípé ká máa ṣe nǹkan tó bá wù wá, wípé gbogbo nǹkan náà ló bá ìfẹ́ Ọlọ́run mu rárá. Nǹkan tó túmọ̀ sí òun ni wípé ní báyìí a ní agbára láti ṣe nǹkan tó wù Ọlọ́run. Nítorí náà nǹkan tí Jésù Kristi ń sọ nìyẹn nígbà tó sọ wípé àjàgà mi rọrùn. A ó rí i pé ọ̀nà méjì ni tẹ́ bá sọ pé ẹrù ní ìsìn, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ẹrù wípé bóyá ẹrù fúyẹ́, ọ̀nà méjì ni ẹrù fi lè fúyẹ́. Èkínní òun ni wípé nínú kó jẹ́ wípé ẹrù yẹn ò wíwo, kó jẹ́ pé bóyá ẹrù yẹn gan kékeré ni tàbí bóyá kò tiẹ̀ kò wíwo rárá àti rárá, ọ̀nà kínní nìyẹn. Ọ̀nà kejì tí ẹrù fi lè fúyẹ́ òun ni wípé ẹrù yẹn lè wíwo, ṣùgbọ́n èèyàn ní agbára láti gbé ẹrù yẹn. Èèyàn ní agbára. Ẹ rí i pé nísìn, ẹni tó bá jẹ́ ọmọdé tó jẹ́ pé kò tíì níṣan, kò tíì ní eegun rẹ̀ ò tíì gbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ máa gbé ẹrù kan fún ẹrù yẹn, gẹ́gẹ́ bí àgbàlagbà wà lè máa rò kí bóyá ẹrù yẹn fúyẹ́, ṣùgbọ́n sún ọmọdé ẹrù yẹn wíwo. Kò ń ṣe pé ẹrù yẹn ló wíwo, ṣùgbọ́n òun ni ò tíì ní agbára láti gbé irú ẹrù bẹ́ẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìlànà Ọlọ́run rí. Nǹkan tó Jésù Kristi mú wá gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́, ó ní láti lè fún wa ní agbára láti ṣe àwọn nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu. Débi wípé wọn ò ní máa dàbí àjàgà, wọn ò ní máa dàbí ẹrù wíwo.
Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ, ó ní pé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ìdí ẹ̀ ni wípé ó ń fún wa ní agbára láti ṣe nǹkan tó wà nínú ọ̀rọ̀ náà. Àmọ́ ká àwọn ẹsẹ̀ Bíbélì kan fún wa tó wà nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tí ò ní. Ìwé Kọ́ríńtì kìíní, orí 1 ẹsẹ̀ 9. Ó ní olódodo ni Ọlọ́run nípasẹ̀ ẹni tí a pè yín sínú ìdàpọ̀ ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ wípé ó ní a pè wá sínú kíni? A pè wá sínú ìdàpọ̀ ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa. Nǹkan tí Ọlọ́run mú wá, nǹkan tí Jésù Kristi mú wá gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́, gẹ́gẹ́ bí ìgbàlà, gẹ́gẹ́ bí ìràpadà wá fún wa, ó ní wípé láti fún wa ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Láti fún wa ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, ó túmọ̀ sí wípé láti fún wa ní irú ìbáṣepọ̀ tó náà ní pẹ̀lú Ọlọ́run. Èyí ló fa àdúrà rẹ̀. Tá bá lọ wo àdúrà tí Jésù Kristi gbà kó tó lọ sórí igi àgbélébù, tá bá wo inú ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 21, ìyẹn ní orí 17 ẹsẹ̀ 21, ó ní pé kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí ìwọ Bàbá ti jẹ́ nínú mi àti èmi nínú rẹ, kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú wa, kí ayé kí ó lè gbàgbọ́ wípé ìwọ ni ó rán mi. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ èròǹgbà Jésù Kristi nínú ikú àtàjíǹde rẹ̀, ó ní pé láti lè sọ wá di ọ̀kan pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni wípé láti lè ní ìdàpọ̀ ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run débi wípé láti ṣe ìfẹ́ rẹ̀ kò ní jẹ́ nǹkan tí ó nira, nítorí wípé látọ̀dọ̀ rẹ̀ láti gba okun àti agbára láti máa rìn nínú ìfẹ́ rẹ̀. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.